Jẹ́ kẹ́sẹ̀ mí sí i, kọ́lọ́n jẹ́ kẹ́sẹ̀ mí sí i, ẹ̀sọ́ ọdún èyí ẹ̀sẹ̀ mí sí i.
Kọ́lọ́n jẹ́ kẹ́sẹ̀ mí sí i.
Ẹ̀sọ́ ọdún èyí ẹ̀sẹ̀ mí sí i.
Kọ́lọ́n jẹ́ kẹ́sẹ̀ mí sí i.
Ìyá mi ń sọjọ́ bí o.
Kọ́lọ́n jẹ́ kẹ́sẹ̀ mí sí i.
Ọlánìkẹ́ ń sọjọ́ bí.
Kọ́lọ́n jẹ́ kẹ́sẹ̀ mí sí i.
Ọ̀kan làwọn ń sọjọ́ bí o.
Kọ́lọ́n jẹ́ kẹ́sẹ̀ mí sí i.
Kọ́lọ́n jẹ́ kẹ́sẹ̀ mí sí i.
Kọ́lọ́n jẹ́ kẹ́sẹ̀ mí sí i.
Òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni. Pété ni ńlá bá ń ṣe ńlá, ẹni ńlá ńlá ní màá kírú wọn. Màmá mi Àṣàkẹ́ Ọlá Kébí Ọ̀la. Ẹ̀kọ́ àyájọ́ ọjọ́ bí ẹ̀yìn. Màmá mi Àṣàkẹ́ pẹ́pẹ́ lówú ṣe nílé ọ̀rọ̀. Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Ògbó láíláí lógbó ẹ̀dán. Àṣeyí ìsàmọ̀dún àṣàmọ́dún ṣe tẹ̀mí sí i. Màmá ẹ̀ dàgbàdàgbà lórúkọ Jésù Kristi. Ẹ ṣe tẹ̀mí sí i. Àṣeyí ìsàmọ̀dún kábàáyín nínú owó, ọlá, ọmọ, àìkú bọ̀rọ̀bọ̀rọ̀ èyí tí ṣe balẹ̀ ọ̀rọ̀ tí n bá fẹ́ dénú lé bàbá ẹ̀yìn. Ìyẹ̀rú ọ̀yán ni yín, ṣebí lé bàbá ẹ̀yìn ni ìyẹ̀rú ọ̀yán. Mo fìràn mo jàre, mo jàre nílé ọba, mo jàre ọ̀rọ̀ mo sì lẹ́yọ̀. Èròjà wọ títà mo tà á tán. Bàbá fẹ́ wíwá ní sísan ló san, sísan ló sàn yẹ̀rú lóde ògbógi, ògbógi ọmọ ògbóníyàn, ọmọ àfi tọrọ oyè ṣebí ilé bàbá ẹ̀yìn. Ìrèní mògún, ọmọ àwísẹ̀, ọmọ àwùkọ́ pingini bí ẹni pòpò dẹ, ọmọ àgùnfẹ̀ gìrì bí ẹni pojo onírè. Bàbá ń kí wọn nírè wọ̀nyí jẹ́, ọmọ owú ni bàbá yín fi jẹ́ ni. Àgẹ̀gẹ̀ sùsù lọ́jà àtòmù, mo gbérin lé náà, mo gbérin lára ta, sẹ̀kú ète, lẹ́lẹ́kẹ́mẹsẹ̀, ọ̀rọ̀ mi tà, báwọn mú ta nírè, ṣé bí ilé bàbá ẹ̀yìn. Ìrèní mògún dógún, ọmọ rẹ̀ ń dọ́gbọ̀n. Bẹ́ẹ̀ bá ní mi fẹ́ nílé rẹ̀ ní mògùn, ẹ má mọ̀ wá mi wá ságbẹ̀dẹ, torí mo dú lójú, mo dú lẹ́nu, mo ṣàgbọ̀nsalẹ̀ wóríwórí. Màmá mi Àṣàkẹ́ Ọlá Kéwì Ọlá, money to your voice màmá mi. Ìyẹ̀rọ àkíní ọlọ́fà mọ́jọ, ọ̀làlọ́mí, ọmọ àbísù jókòó, ìjàǹkadì kátàkìtì lóró tọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà nílé ọ̀làlọ́mí ń jọ́sí, ó sojú ta ni, ó sojú èbè, ó sì sojú poro nínú oko. Ìbá sojú olóko ìbá làwọn, ẹ̀yin lọ́ọ́ máa ríjà sọ̀rọ̀, ọmọ búre láre, ikó gbọ́dọ̀ jùkàn nílé ọlọ́fà mọ́jọ, bí kan bá jùkàn nílé ọlọ́fà mọ́jọ, ògùn ní ìdásílẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Màmá mi Àṣàkẹ́ Ọlá Kéwì, lágbára Jésù Kristi ẹ ṣe tẹ̀mí ìsìn. Màmá mi Ọláníkẹ́ Àṣàkẹ́ Ayọ̀olúwa tó sì sálámì, ẹ̀kú ọjọ́ òbí ẹ̀yìn. Màmá tí wọ́n bá ń bí léèrè pé ta ni ọmọ kékeré tó fẹ́ràn ọdẹ kí yín fún títà yájọ́ ọjọ́ òbí ẹ̀yìn. Ẹ máa bá mi dá wọn lóhùn wípé ẹni ìtàwẹ̀ ní lórúkọ tèmi jẹ́.